Ṣe wá sí lọ́wọ́ ni ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Wọ́n ní kí sọ́yẹ́ ìgbà máa bọ̀.
Gbogbo ẹni tọ́lá wọn bá ṣẹ́kù lára rẹ̀ kó pariwo Ọlọ́run pé Allahu Akbar. Sanyẹ̀rì àti mọ́fìrè ẹ̀yìn dà ẹ máa bọ̀. Óyá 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 óyá. Mo fẹ́ pass message. 2020 àbí àkọ́kọ́ ní mo rọ̀ pé 220. Ah, 220. 220 Rasulul Khair ẹni tí máa ó ti fẹ́ni tí máa ń fi ẹran lé àná wọn sí mi àdìwà ṣáta.
Masha Allah. Mẹ́sẹ̀jì tí.
Mẹ́sẹ̀gì mo fẹ́ pass sí ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo fẹ́ pass message. Ìtọ́jú ẹni ká ní Pasuma owó ọ̀tá ni pé àwọn náà máa ṣe fíìmù.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, á sì yín mọ́ wọn. Á yí kọ̀ǹkó. Ẹ èmi ẹ bá sọ̀rọ̀ lórí fóònù. Màlẹ́kà ń bọ̀, màlẹ́kà ti bọ̀. Mo fẹ́ pass message ní ti fèrè yín lẹ̀. Àwọn àbá wa gbà ṣe Ahmed Al-Fulani. Ẹ wí dáadáa. Yóò bá ní ẹja agbára fẹ́ni tí ń kunra. Ẹni tí ó kun rárí ẹyẹ. Ọkùnrin alẹ́ kan. Èmi ò lè kun ẹran bí àbáwá Al-Fulani.
Bó ti rí nù.
Kúlù ìsinmi bìbá. Àwọn ẹlẹ́ni ń jẹ́ ìfowópamọ́ pé àwọn làwọn náà.
Abẹ́sọ̀ pẹ̀lú ìlànà.
Àwọn oní tí àwọn ẹgbẹ́ tá à ń jẹ́ aṣojú àwọn tá à ń ṣe kiri ẹ wá jẹ́ bọ́ báyìí, ó lè jẹ́ bọ́ báyìí, àmọ́ mo kú ìga.
Akramakumullah.
Kí n tó báyìí náà àti bọ́ síbi tó dábàá yìí.
Ìmọ̀ sí pé yín gàṣà.
Gbogbo ẹni tó lọ́n bá ṣẹ́kù lára rẹ̀ kó bá sọ pé la ilaha illallah. Wọ̀lá ìgbọ́lọ́hún tá à ń wí, àdúrà láàbí kásẹ̀ rẹ̀ lẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run tí wọ́n pè ní Ismu Sátì. Ọlọ́run ní káwọn mọ̀lẹ́kà ọmọ kí wọ́n ṣí gàgá fún Mọ́fì Àtọ́lábí, gbogbo ń tà ń ṣe yìí ni ó máa rí o.
Bẹ́ẹ̀ni.
Kò sí iye owó tẹ́ ẹ lé ní níbí yìí kò wúlò fún mọ́.
Wúlò mọ́.
Oúnjẹ ò wúlò fún mọ́. Àmọ́ tá a bá ń lájọ ní la ilaha illallah tó bá kó fún wàláhì kò lè jẹ́ tẹ́lẹ̀ tó máa kó àwọn ẹlòmíì.
Allah.
Bí wọn náà bá fẹ́ jẹ̀bi ara rẹ nítòkó yìí, tó o sì fẹ́ rí gbígbà tó àmúdélé, máa ń pariwo Ọlọ́run pé la ilaha illallah. Baraka ò lè wí ọmọ Ọlọ́run dáadáa. Wọ́n lọ sí lóun lọ́jọ́ máa ń dò ní. Tó wí pé la ilaha illallah. Ayiwa ọláìyá ìwé ayiwa gbogbo ẹ̀yin tẹ́jọ́ yìí bàbá wa.
Gbogbo wọn lápapọ̀.
Mẹ́sẹ̀gì mi sí ayiwa Màlẹ́kà Pasuma. Ọlọ́run ní ọ̀wọ́n Ọlọ́run yóò béèrè lọ́wọ́ ẹ̀yin tá a fi rán pé ṣe é jẹ́. Yóò wá fi ẹ̀yin náà pé ṣé wọ́n jẹ́ fún yín.
Hayyakumullah.
Mo fẹ́ gbọ́ ìwọ Ọlọ́run tọ̀dọ̀ mi lẹ̀. Wàláhì Ọlọ́run ní fi búra yìí. Gbogbo ẹ̀yin tá a pè tẹ́ ẹ dúró yìí. Àtàwọn tí wọ́n sì ń bí tí wọ́n dàbí yín láṣáájú. Ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára gbogbo àwọn tó wọ́n tẹ̀lé yìí o. Bẹ́ẹ̀ bá sọ ní wọn àbá gbọ́, ẹ̀yin ẹ sọ ti ní. Torí báwo ò dá wa dọ́gba. Àwọn nǹkan kan bẹ táyé fi ń rí iṣẹ́ tíátà bí iṣẹ́ oníranù. Bẹ́ẹ̀ sì ni ẹni tẹ́lẹ̀ rẹ bá pé ó yẹ kó gbà pé iṣẹ́ tíátà kì í ṣiṣẹ́ ìranù.
Masha Allah.
Nítorí pé ẹ̀yin fúnra yín ẹ̀ ń paasi mẹ́sẹ̀gì sáyé. Bẹ́ẹ̀ náà lórin ẹ̀ ń paasi mẹ́sẹ̀gì sáyé. Ẹ̀mí inú ilé wọn ti dàrú. Iṣẹ́ táwọn èèyàn ń pè níṣẹ́ ọ̀lẹ́ o. Ẹ̀yin ẹ̀ pé tẹ́ ń lò ní location. Ẹ lọ mí ẹ̀fọ́ jẹ́ yín.
Tòun ti bẹ́ẹ̀ náà, àwọn fáyẹ́nsì wọ́n tún kó fíìmù ẹlòmíì ó tún jẹ gbèsè.
Allahu Akbar.
Gbèsè ti sọ ẹlòmíì gba láàárín ara nígbà rẹ̀ kò sálàáfíà ara rẹ̀. Àgbà wa gbà pé iṣẹ́ yín èsì eré. Kò sì sẹ́ni tí ò lọ́lọ́run nù yín. Mo máa lọ́dún tó kọjá yìí, ájú ara gbogbo yìí ní ká kọjú. Abẹ́ńkà lásàrè lára mọ̀, àjọjọ kó báyìí wọ́n lo gíláàsì. Ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ mi wá fẹ́ kí wọn. Mo ní sèyẹn ló bá wá bí èmi lòún fẹ́ bá wọn ya fọ́tò. Mo ní kò rálá yìí làákà yìí.
Allahu Akbar.
Nǹkan kọ̀ọ̀kì ní fowó kọjú síta bá abẹ́ńkà lásàrè wọ́n ló fẹ́ bá ya fọ́tò. Ṣé n tó bá wà nù?
Wọ́n tún tóbi lọ́kàn sí ẹ̀.
Bẹ́ẹ̀ sì ni tó jọ lójú ni pé ah, òun rẹ̀ opportunity kò sí sí láì fi ń bẹ̀. Kéèyàn ó bá celebrity ya fọ́tò.
Masha Allah.
Àmọ́ tó bá kà á bà kó. Òun ní sọ lójú òyìn sọ̀rọ̀ mọ̀kájọ ká lásàrè abẹ́lòkò.
Inú múra ẹ̀.
Ní tí wọ́n fẹ́ sọ fún yín nìyí. Lẹ́nu bàbá wa náà dáyé yìí, mo bá pẹ́sẹ́ẹ̀tì kan tí wọ́n ń pè ní Vitamus.
Tọ́.
Gbogbo ilé wa lọ́dún náà ládùúgbò wa, nínú àwọn àpá tí wọ́n ní lárí ni bàbá tó bí mi wà. Àwọn yẹn máa wá tó o pẹ́sẹ́ẹ̀tì Vitamus lọ́dọ̀ wa. Láyé láyé sí ni a máa gba tíkẹ́ẹ̀tì kan tó wọlé. Ó lójú èèyàn tó ní ládùúgbò. Nígbà tó yá, ó di VHS. Nígbà ó yá ló di CD. Nígbà tí ẹ̀ wá yá, ó wá di gbogbo ayé.
YouTube.
Ẹ̀yin ó tíátà tá a wá ń bí àtẹ̀yìn bàbá tá a dúró tì í. Ọlọ́run kẹ́ yín ó kẹ́ yín o. Àmọ́ tó yẹ kí a fi dúpẹ́ fọlọ́run àìmọ́lẹ̀ lẹ́bí ń dá padà o. Ẹ ní lọ́nà òun lẹ́bí ń ṣàìmọ́lẹ̀.
Tọ́ tọ́.
Ẹ wí dáadáa.
Bàbá lọ́nà wọ́n ti fi.
Wàláhì gbogbo ayé lẹ kọ́ lẹ́kọ̀ọ́ àfẹ́lẹ́ tí ò bá mọ ti ń ṣe. Àmọ́ níjọ́ wọn ni o, ìranù lẹ́ ń káyé lónìí.
Allahu Akbar.
Níjọ́ wọn, bàbá Bọ́lá, a máa ń tún wá kọ fíìmù eré pípẹ́ yìí.
Ló jẹ́ kọ́.
Tó wo tó tuntun wò tó máa wo fíìmù mi tó máa sunkún báyìí.
Wallahi.
Ẹ wo tó tẹ̀ ń ṣe wàhálà tẹ̀yìn tó mọ̀ fẹ́ padà gbà báyìí. Ẹnìkan nígbà náà mọ́bí àkàrà bí máa kọ̀kọ̀ ló fi di òbí jẹ́ mùsùlùmí la. Wàláhì kọ̀kọ̀ tó fàgbàmílà. Fàgbàmílà.
Ah ah.
Òṣìṣẹ́ rẹ̀ máa kírun. Ìtọ́jà náà wọ́n fi òun lè ní pé Ìsìláàmù rẹ̀ pamọ́ fáwọn èèyàn.
Ó pamọ́.
Lọ́bíyá lójú ọ̀nà àwọn ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ló bá ń lọ. Jẹ́ ká yóò máa ma ṣọ́ọ̀ṣì.
Má jẹ́ ó rújú.
Má jẹ́ ó dàrú. Tó ẹgbẹ́ mọ́tálásí ló bá ń lọ. Jẹ́ kí wọ́n máa mọ mọ́tálásí. Tó bá sì jáde yẹn náà ló fẹ́ wà. Jẹ́ kí wọ́n sí ọlọ́bẹ̀. Kò sí láì fi ń bẹ̀. Ó rọ Ọlọ́run lọ́rùn kí gbogbo ayé ká kírun àmọ́ kò ṣe bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run lòun dá àlìjánnà ó sì dáná. Ó rọ Ọlọ́run lọ́rùn kí gbogbo aláwọ̀ àlìjánnà kó má fẹ̀lẹ̀ kẹta síná àmọ́ kò ṣe bẹ́ẹ̀.
Allah. Allah.
Kò wá sí bí yẹn ti ṣe ra rẹ̀ lọ́wọ́ láyé tó bí Ọlọ́run lọ. Ayọ̀ ayé ká kọ́ yìí, àbábá ẹ̀ mọ́ mú ìwà ẹ dákun ẹjọ́ wà ẹ jẹ́ ti ara yín, ẹ jẹ́ ti ara yín.
Wọ́n yíwá Adémọ́lá.
Níjọ́ wà láti mọ̀ wí yìí, wọ́n bá bá ẹrẹ́ níbi pé ọkùnrin àti obìnrin fẹ́ súnmọ́ ara wọn, wọ́n wá gbé NTA sí. Òní ẹ̀ ń ṣe live and direct ní ẹ̀ ń kọ́ ọ̀kẹ́ àwọn èèyàn.
Allah. Wọ́n ṣe gbogbo ẹ̀dá.
Ẹ̀gbọ́n mi ló fún àbúrò rẹ̀ lóyún nítorí pé ó fẹ́ practice tó wò nínú fíìmù. Ẹ bá wà mẹ́rin ẹ̀ tún bẹ̀ ṣe.
حتى حادثة سقافة.
Íńtánẹ́ẹ̀tì dá lóòótọ́. Àmọ́ tí íńtánẹ́ẹ̀tì ń kó wa tó bá yẹ pé Nàìjíríà yìí, ájúmọ̀símà Nàìjíríà ló bá ní íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti ti ilé iṣẹ́ wọn pa. Pẹ̀lú orílẹ̀ àwọn mùsíbà tó kún orí ẹ̀. Àmọ́ tó ní kálukú bá wà lọ sórí ẹ̀ ní òòrì. Àwọn tí wọ́n ti ṣe ẹ̀wọ̀n làákàyè tí wọ́n fi gbé rẹ̀ tó fi ń wúlò. Ẹ dákun ẹ bá wa tún un ṣe. Ẹ̀ ń fún ayé lójú àwọn tí wọ́n ń tẹ̀lé tó ń jẹ́ àwọn ọmọ tẹ̀ ń kọ́ wọn àtàbí ẹ̀yìn.
Àwọn àṣà
Nítorí pé lómi ìfẹ́ hàn, nítorí pé lómi ìfẹ́ ní sáà. Àwọn Ramadana tó kọjá yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó já àwọn ọmọ tó já àwọn ọmọ yìí, bápọ̀lọpọ̀ wọn ti Ramadan lẹ́jọ̀, eléyìí ti Ramadan lẹ́jọ̀, eléyìí ti Ramadan lẹ́jọ̀. Kí ló dé Kalẹ̀, ẹ máa múra dáadáa, a máa mọ̀ pé mùsùlùmí ni yín. Tí o bá sábẹ̀ mọ́, ẹ máa polówó ara yín báyìí ni.
Àwọn ìyá yóò ṣe lọ́lẹ̀ káyé tó mọ̀ wá.
Kí ló lè tó báwọn? Kéèyàn ṣèrà lẹ̀ kọ́ ni wọ́n fi máa pé yẹn yáyì. Kéèyàn ṣèrà lù kọ́ nìyẹn fi rí ọkọ rí. Ẹ dákun, ẹ wò lọ́dọ̀ yìí náà bẹ̀rẹ̀, ẹ wò yọdún tẹ ẹ dà lónìí. Ẹ bá wa tún bẹ̀ ṣe. Ẹ ní association, ẹ má jọ ó tì yín lójú, ẹ má jọ ó tì yín lẹ́nu. Ẹni tí ó bá ba sí ẹni jẹ́, ẹni ó lè jòkó lé.
Ẹ̀yàn dá rẹ̀.
Àwọn fújì ní ẹni tí ó bá ba ń tẹ̀ ń ṣe jẹ́, ẹ̀yàn ń dá rẹ̀. Tó bá ti lọ́wọ́ òní gbọ́, ẹ pariwo ẹ̀ fáyé. Wàláyé, ẹ̀ ń kọ́ ayé